Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ ìlú ọ̀dẹ̀ òdùnbí, ẹ ṣe dáadáa làbálẹ̀. Ìròyìn ayọ̀ ńlá lélẹ́yìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹ lọ́wọ́ yìí, bàbá ti ṣe bẹ̀bẹ̀, ó ti dójú ẹ̀. Gbogbo náà là ń gbọ́ awuyewuye tó ń lọ ní orílẹ̀-èdè yẹn, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì. Ó wá dójú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Plateau. Gbogbo wa la rí pásítọ̀ tó jáde tó sunkún síta pé ìpànìyàn yìí ti pọ̀ jù, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì. Lọ́wọ́ yìí tí Donald Trump tó gbọ́ gbogbo eléyìí, òun ló fi jáde tó ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn ìjọba Nàìjíríà wípé ẹ wo, tí ẹ bá tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, pé àwọn ọmọ ológun wọn, wọ́n ń bọ̀, wọ́n máa ya wọlé. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bínú tán, bàbá ti jáde tán pé lọ́wọ́ yìí o, in fact, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tí ẹ bá rí ẹni agbésùnmọ̀mí tẹ́ ẹ bá gbá mọ́nú igbó tó bá pera ẹ ní Fúlàní, ẹ máa pa wọ́n dànù. Ó shock yín. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní pé ẹ máa pa wọ́n dànù. Agbésùnmọ̀mí tẹ́ bá ti rí, ẹ máa yan wọ́n dànù. Àwọn bókobòko ló pera wọn ni, ẹ máa yan wọ́n dànù. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè pa wọ́n dànù, ẹ ṣáà máa mú wọn bọ̀. Ṣùgbọ́n èyí tó bá ṣorí kunkun, ẹ pa dànù pé lọ́wọ́ yìí, ìdí rèé o tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti fi yan àwọn service chief tuntun. Gbogbo àwọn eléyìí, wọn ò fẹ́ gbọ́ sórí, wọ́n ti gé tí wọ́n lọ, wọ́n kàn tún àwọn eléyìí yàn lásán. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun wípé agbésùmọ̀mí kí agbésùmọ̀mí tẹ́ ẹ bá gbámú, láti orí Chief of Defence Staff, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní iṣẹ́ ti yàtọ̀, kò sí wípé ẹ kàn máa jí àwọn èèyàn gbé lọ́tùn, ẹ̀ ń jí wọn gbé lọ́sì. Lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká wo bó ṣe fẹ́ lọ. Ṣùgbọ́n ó gbọ́ ọmọ Yorùbá, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, gbogbo àwọn ọmọ Yorùbá ti lúgọ, everybody ń wò wọ́n kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ti ṣe sọ yìí, àrò àrọ̀ mọ́ ni o, nítorí pé àwọn ará bí yìí wọ́n ń ṣèyàn gidi. Bẹ́ẹ̀ ni o, nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe gbogbo ìkìlọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wò pé àbí ìdí ńlá pàtàkì rèé tí bàbá ṣe yan àwọn service chief tuntun. Ó ní àwọn awuyewuye tá à ń gbọ́ pé gbogbo àwọn service chief tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí, páwọn eléyìí wọn ò gbọ́rẹ́gbẹ́ o, wọn ò gbẹ́rẹ́gbẹ́ títí kan chief of air staff, gbogbo wọn, naval staff, gbogbo wọn, wọ́n ti ready àti kojú àwọn ará bíi. Gbogbo ẹ̀yin náà lẹ gbọ́ tí àwọn ìjọba Amẹ́ríkà tán ní orílẹ̀-èdè ìtìjú òun ní Nàìjíríà yẹn, tí Donald Trump ṣe jáde dó. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kò sí pé ibi tí wọ́n ti ń support kí wọ́n máa pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà o, pé kò sí. Ṣùgbọ́n gbogbo táwa ti gbọ́ pẹ̀lú gbogbo tó ń lọ, tí pásítọ̀ yẹn jáde, gbogbo ẹ̀ náà la rí níbi tí wọ́n ti lọ ń gbé àwọn ọmọ ìlú sí. Dó àwọn kan ń pariwo pé kò ń ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni o, pé wọ́n ń pa àwọn Mùsùlùmí náà o, oríṣiríṣi ló ṣe. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé àti Mùsùlùmí o àti Kìrìsìtẹ́nì o tí wọ́n ń pa o, àsìkò ti tó, àwọn ò fẹ́ kí gbogbo ẹ máa ṣẹlẹ̀ mọ́ ní ìlú yẹn. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú ti kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bàbá o, ẹ máa báṣẹ́ yín lọ, ẹ má dá anybody lóhùn o. Ẹnikẹ́ni tó bá ń sọ fún yín wípé wọn ò pa àwọn Kìrìsìtẹ́nì, irọ́ ló ń pa o. Ẹni tó bá ní pé àwọn Mùsùlùmí náà ni wọ́n ń pa, irọ́ ló ń pa o. Nǹkan tá a mọ̀ ni wípé wọ́n ń pa àwọn ọmọ ìlú ní ìpakúpa. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn ọmọ ìlú wọ́n ṣà ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ̀hẹ́n, ẹ̀yin sìn lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ látijọ́ yìí, kí ló dé tó fi jẹ́ pé ẹ pàṣẹ irú àwọn nǹkan báyìí látijọ́ yìí tí kò bá di ìgbà tí àwọn ìjọba Amẹ́ríkà tí wọ́n ní àwọn fẹ́ dá sí i? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń béèrè ìbéèrè yẹn o. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé tí àsìkò bá ti tó, àsìkò ti Tó náà nìyẹn. Ìdí rèé tá a fi ń parọ́ pé ẹ̀yin ọmọ ìlú, àdúrà náà, àkọsí kan tàdúrà náà ò lè ṣe o, nítorí pé àdúrà gangan òun ni ó ro títí tó fi dé ọ̀dọ̀ ààrẹ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, tóun náà fi sọ pé àláyé àsìkò ti tó, enough is enough o. Ẹ bá wa lọ sí ìlú yẹn, kẹ́ make sure wípé kẹ́ mú wọn balẹ̀. Lọ́wọ́ yìí, ẹ yẹ ká kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu because bàbá náà ti pàṣẹ. Eléyìí tí wàá túmọ̀ sí wípé gbogbo ẹ̀yin ọmọ ìlú, ẹ máa yan fanda lókù báyìí o. Àbí èwo ni wípé ká fẹ́ travel, ká má lè travel gbádùn? Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń plan pé ok, òṣèbó every December àwọn kan máa fẹ́ lọlé. Àwọn agbésùmọ̀mí tó ti ń plan àti mú àwọn èèyàn balẹ̀, Elédùmarè máa ju gbogbo wọn lọ. Dó àwọn kan ń pariwo pé ọ̀ ẹ máa wò ó tí ń jáde, wọ́n kàn lè fẹnu sọ ni, at the end of the day, ṣé wọ́n máa ṣe ni? Ìdí rẹ̀, àwọn ọmọ ìlú ti ní pé at time tá a wà yìí o, ẹ má fi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má fi bàbá yẹn ṣeré o. Bàbá ti pàṣẹ o. Ẹ ṣé kò yà yín lẹ́nu wípé àwọn chief of staff tí wọ́n tún yàn ó nídìí? Ẹ dàbí lára àwọn ìdí náà rèé o pé ẹ gbọ́dọ̀ gbọ́rẹ́gbè. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tó ń lọ, wọ́n ní àwọn eléyìí wọn ò gbọ́rẹ́gbè rárá. Bẹ́ẹ̀ ni pé wọn ò gbọ́ story o. Ìwọ tẹ bá lọ believe wípé bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ òun ni wọ́n fẹ́ fi ṣe, ó tanra ẹni o, because bí gbogbo ẹ ṣe ń lọ, àsìkò ti tó láti jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Àsìkò náà rèé o. Bàbá Tinubu ti bẹ̀rẹ̀ sí ní jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. At least ọmọ ìlú nídìí àti gbádùn ilé ayé tó wá, àbí kò ṣe pé ká máa travel. Tẹ́ bá lọ sí ìlú mi, ẹ máa gbọ́ wípé àwọn ọmọ ìlú yẹn, Nàìjíríà, àwọn ló máa ń ṣe eléyìí, àwọn ló ń ṣe gbá, àwọn ló ń ṣàwo. Tí ìlú wa bá da, kò nídìí kí anybody ṣe máa sá kúrò nílùú. Gbogbo ẹ̀yin tẹ́ ń pààyàn kiri, tẹ́ gbé sórí bí iṣẹ́, tẹ́ sọ́ di iṣẹ́, àṣírí gbogbo yín ti wá tú báyìí o. Àdúrà táwọn ń gbà ní wípé kí Elédùmarè kó túbọ̀ fún àwọn ààrẹ orílẹ̀-èdè, pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè àti àwọn gómìnà ìlú yìí, kí Elédùmarè kó túbọ̀ fún wọn ṣe, nítorí pé kí ní nǹkan tó ń lọ lọ́wọ́ yìí, ó lọ́wọ́ oríṣiríṣi nínú. Gbogbo èyí tí wọ́n ṣe máa bá àwọn agbésùmọ̀mí máa negotiate yẹn, ìyẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Gbogbo agbésùmọ̀mí tó bá ti mú báyìí, pípa ni, pípa ni. Àfi kí Elédùmarè kó ṣàánú wa. A ní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Ó dàbọ̀.